Mo ti fọ mọ́tò mi lánàá, clean bàjẹ́. Okay, I think we are here. Kí ló fẹ́? O fẹ́ jẹun? Ẹ́? Okay.
You're working. What is wrong with you? Huh? Why are you being stupid? You want to die? You're working. What is wrong with you?
Good morning, Adéwọlé.
Why are you being stupid? You want to die?
Báwo ni ṣáàfíà ni? Good morning. Good morning, good morning, good morning. Ẹ join ẹ jẹ́ káwọn èèyàn join so we start. Ẹ jẹ́ hold on. Mo Yusuf káàárọ̀. Báwo ni? Yeah. How you doing? Okay, let me get off the show and call you. Raliat, good morning. Morning, good morning, good morning, everybody. Good morning, good morning. Ẹ káàárọ̀. Thanks for joining me. Ẹ káàárọ̀. Ẹ jẹ́ kí n ní sùúrù káwọn èèyàn join wa díẹ̀. I'm not gonna stay very long. Mo fẹ́ correct notion kan that our people are going about on social media doing. I saw this comment somewhere, was it not yesterday? Tí èèyàn kan sọ wípé if you that Nigeria is not the problem that needs to be changed. Nigeria does not need change. It's the people, it's Nigerians that need change. Nigerians, not Nigeria as a country. Ìyẹn ni wípé àwọn èèyàn tó wà nínú Naija gangan gangan gangan, àwọn ará Naija home and abroad, àwọn náà need serious orientation. And this is one of the reasons tí that I me feel wípé a lot of àwọn èèyàn wa wọ́n need orientation. Orientation bọ́n ṣe ń sọ̀rọ̀ lórí social media, orientation bọ́n ṣe ń interact lórí social media, orientation bí wọ́n ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀, orientation bọ́n ṣe ń respect opinion àwọn èèyàn, orientation bọ́n ṣe ń respect views àwọn èèyàn, orientation béèyàn ṣe ń respect space èèyàn. It's like many people don't know wípé social media platform like your account, your page, it's like many Nigerians don't understand that it means that is your private room. That is your, it's not like your bedroom, oh, but it is your private space where you are allowed to do whatever you want to do. You are given that space on platform, on social media, Facebook, Instagram, YouTube, name it. You are given that space that local space theory to do what you want. So when people now allow you into that space, be We call people that are allowed into pages as fans, followers. They are allowed into that space to come into that space and be part of that page. In as much as the owner of that page, you are a fan and a follower. That person has given you that privilege and opportunity to be part of our page or his page. I know without fans, there are no pages. Fans make up pages. Okay, I'm not disputing that. In as much as fans are not, without fans, there are no pages. And without pages, there are no fans. There is still this thing about respecting people's pages, and not only that, agreeing to disagree with somebody without resulting to insults. For example, somebody put something on their page now, post something, and of course, you don't agree with that thing that that person has put. You have seen me, if you are following me, you have seen me several times dialogue with people on my page, especially when they are respectful in their comments. I love interacting with people on social media. I enjoy it because I believe we are sharing opinions, we are sharing ideas, and we are learning from each other. So you have seen me several times that we interact with people. When I put a comment down, they come under it, I answer them back and forth, back and forth. That is what chatting means. Okay. What makes it interesting is if I'm talking and you are talking back without us insulting each other. And I think that is one of the reasons. Good evening, Blessing. Adetutu Yami báwo ni, good morning. That is one of the reasons why Facebook is emphasizing on community standard. Okay. That is respecting people opinion without resulting to insulting them or cursing them out. Disagreeing with people's opinion without resulting to cursing them out or insulting them. But what do we find with our people? There is this guy on social media that has been trying to educate Nigerian youth concerning the way this election thing is going. I won't mention the guy's name, but he keeps updating what most of you will not be able to do, cannot do, does not even have the brain to do. This guy is doing it on his page. But because he's not going the line you want, ẹ lọ wo nǹkan táwọn Nàìjíríà ń ṣe lórí page bọ̀bọ̀ yẹn. Sometimes mo máa ń wò pé irú species wo ni àwọn Nigerians, níbo náà ti jábọ̀ gan-an. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́. This is an educative show. Ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Orientation àwọn èèyàn wa ò dáa rárá. The orientation of our people is not good at all. Kò dáa rárá. Mo máa ń wonder pé irú species wo ni wá? Irú àwọn èèyàn wo ni àwọn ní wá ná? Omi wo la mú, ẹ̀jẹ̀ wo ló wà lára wa tó jẹ́ wípé gbogbo nǹkan tí wa violence ni, a lè ṣe nǹkan without going the route of ká máa ṣépè fúnyàn, ká bú èèyàn, ká máa attack àwọn èèyàn lórí nǹkan tí ò kàn wá? With our level of education, exposure, bá ṣe ní alọ́pọlọ tó nílùú yẹn, ah, majority Nigerians wọn ò ní ọpọlọ tó fi interact socially. Majority Nigerians wọn ò mọ kan tó ń pè ní etiquette, public etiquette. Thank you, Adetutu. Majority Nigerians wọn ò mọ kan tó ń pè ní interacting in a civil way at all. Wọn ò mọ̀, wọn ò dẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní respecting people's decision and opinion in life. Tẹ́ bá ti lọ báyàn, téèyàn bá irú èmi ń sìn, I don't believe in staying on somebody's issue persistently, because mo believe pé if you stay persistently on somebody's issue or on somebody's opinion tó wá takú sórí ẹ̀, I believe wípé ẹni tó bá ní àrùn ọpọlọ ló ń ṣe bẹ́ẹ̀, wípé ẹni tó ní psychological issues tí ò wà okay ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, especially tí kò bá ń ṣe ọ̀rọ̀ tó kún ẹ̀ directly. Even èyí tó kún ẹ̀ directly, why tó jẹ́ wípé most ọkùnrin, they always say they have issues with women because of nagging. Kí obìnrin má mọ̀ ìgbà tó yẹ pé mo ti sọ̀rọ̀ yìí sílẹ̀ once or twice, ká wá solution sí, then kán gbẹ́nu kúrò, but kán persist lórí ọ̀rọ̀ yẹn, keep saying it, keep nailing it, keep nailing it. Òun náà ń pè ní nagging. Thank you, Akadiri. Òun náà ń pè ní nagging. Now take it back to this social media thing. Yul Edochie, so I won't beat around the bush. It's no more news that he got a second wife, which is his decision. Reason why he went for his second wife is nobody's business. And he doesn't have to take permission from anybody before kó tó gbé second wife. Fine, he came out to announce it for reasons best known to him. Kò sẹ́ni tó ń bá òun àtìyàwó ẹ̀ gbénú ilé. He came publicly, he said, "Okay, I am making it the world know. I want the world to know that I now have two legal wives. These two women are my women, they are my wives." Thank you, Evelyn Ifeseshi. Persistently talking on somebody's issue, keep on, keep on, keep on, or staying on somebody for taking a decision concerning their life and you stay on their neck, bullying them, harassing them. It shows you are not okay. It shows something is wrong, is missing in your life, and you are using that opportunity. You are seeing that situation. You are seeing your life in that situation. No, kò tí ì lè gbóná. Àkàrà yín kò ní gbóná dénú. Return it. No, mi ò time ẹ̀, mo kàn yí ni.
It's up.
Ẹ tún tàn padà. But má yí kíní yìí tẹ̀síwájú o. Sorry for that. So it's no more news that this guy got married to two women. It's his decision. You are not the one that will help him to spend money. You are not the one that will take care of his own. His father has even accepted the woman. Those are the most important people in his life. Wọ́n ti gba ìyàwó yẹn bí ìyàwó wọn. I have done a topic on this polygamy, I think twice, where I went deep into the Bible to bring out a lot of people that went into polygamy. Tó jẹ́ wípé Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ wọn. To let you know wípé a man choosing to be polygamous, it is not sin. It is being practiced even here in America. Despite the bigamy picture, is it bigamy, no, pé single woman, single wife, that they put out there, there are still people who are practicing this polygamy thing here. It is their life, it is their decision, it is what they want for themselves. For the fact that this guy just feel, okay, I owe my fans. I don't want rumors spread about me. I have taken another wife. The only person concerned in this issue is the wife at home. If she feels she cannot cope. But of course, she's still in this guy's house. Social media yín lẹ máa break marriage May àti Yul gbẹ̀yìn. Ẹ̀yin social media yín lọ. Ẹ̀yin lẹ máa break marriage òun àtọkọ ẹ̀ gbẹ̀yìn. Tẹ bá wá break ẹ̀ tán, kẹ́ fẹ́ May àbí kẹ́ fún May ní brother yín kan kó fẹ́, àbí uncle yín tó ń wáyàwó kó fẹ́ May.
This guy posted this thing yesterday, and I think the women under this guy's post, to me, they are craving to have this guy as their husband or boyfriend. Because tí ò bá sí yẹn, kí n ti yín ṣe jẹ́, ẹ̀yin ni May ni àbí May jẹ́ sister yín? I'm not going to talk about May. I will have talked about her because òun gan ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé kò fọpọlọ ṣe. Social media ní family ẹ̀ ń sìn as against the father of her children. When social media people will talk something, she will go under it and she will be thanking them. Àánú ẹ̀ ṣe mí. Ọkọ ẹ̀ ti unfollow ẹ̀ how many days ago? 2 days ago. It shows wípé inú ilé yẹn ti ń break díẹ̀ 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 bọ̀. I'm very sure she has accepted her fate at a point, even despite coming out and saying her faith does not accept it. At a point, she has accepted this thing, as I'm sure some adults will have spoken to her. But social media is helping her to see reason why she should not stay. And she's not looking at it pé dàbí ṣe dà ló pọ̀ jù lórí social media. Èmi mo ti rí the majority obìnrin tó wà lórí social media. Majority of women that are very active on social media, that go from one platform to the other, especially ibi tí nǹkan bá ti ń bàjẹ́, tó jẹ́ pé ibẹ̀ náà like. Àwọn obìnrin tó ń láyọ̀ ni àwọn obìnrin tí ọkùnrin tí wọn ò ní ayọ̀ relationship, tí wọn ò mọ̀ kan tó ń pè nífẹ̀ẹ́, tí wọn ọkùnrin ò fìfẹ́ bá wọn lò rí, débi pé wọ́n á mọ̀ wípé gbogbo ọkùnrin is not the same. Àwọn náà pọ̀ lórí náà máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Platform tíjà ti ń ṣẹlẹ̀, platform tí nǹkan ti ń bàjẹ́, platform táyé àwọn èèyàn ti ń bàjẹ́, those are the platform they love to go. Wọ́n á máa wá ba nǹkan jẹ́ sí, wọ́n á máa ba nǹkan jẹ́ sí. Mo ti rí the majority obìnrin tó wà lórí social media. Màá mirí ngbà mi tí n bá ka comment ẹlòmíì, to the extent tó jẹ́ wípé honestly, àwọn ọmọ mi ọkùnrin, kò wù mí kán fẹ́ Nigerian girls. Ẹ má bínú, àfi Nigerian girl tí n bá mọ family ẹ̀ délédélé, tí mo mọ̀ yẹ, màá search ìyá ọmọ yẹn lórí social media, màá mọ irú ìwà tó ń wù lórí social media kí n tó sọ pé bóyá kọ́mọ mi fẹ́. She's doing Korra. Korra Obidi jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, a few days ago. She said the next man that will come into her life, she will not allow social media to smell the man. Korra is learning in a bitter way. Korra's case is a different case. Èmi ò ráyè kí n máa gbé gbogbo show ni. It has gotten to that stage tó jẹ́ wípé tí ọmọ mi ọkùnrin tó bá jàjà lọ jam Nigerian girls pé Nigerian girl tóun fẹ́ fẹ́ leléyìí, màá wá ìdí màmá Nigerian girl yẹn àti bàbá ẹ̀, màá wá bọ́ sórí social media, màá type orúkọ wọn jáde, màá wo platform tán ti popular. Tí n bá rí i pé platform tí mo irú àwọn platform bẹ́ẹ̀ yẹn ni, màá discourage ọmọ mi pé ò tí ì rí yàwó. Ibi tí mo bẹ̀rù àwọn obìnrin wa dé sìn nìyẹn, especially the ones that call themselves mothers. I will see comments àwọn obìnrin tó pera wọn ní obìnrin àtàbíamọ àtìyá. Màá mi rí báyìí pé, ah, Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa ṣì gbé. Hey! Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa ṣì gbé, Ọlọ́run má jẹ́ kán ṣìyàwó fẹ́, because a lot of obìnrin ló ti wà toxic ní Naija nsìn. Wọn ò ní nǹkan tó ń pè ní ayọ̀, wọn ò ní joy. Wàá máa gbọ́, "We are chopping violence, we love violence, let us do violence." Rèé o. Ọlọ́run má jẹ́ kó wọn á má lọ sílé wọ̀. Ọlọ́run má jẹ́ kó àtọmọkùnrin gan, ọmọbìnrin wa gan kó fẹ́ fọmọkùnrin. Èèyàn gbọ́dọ̀ tú àwọn parents ẹ̀ dáadáa nísìn, kéèyàn mọnú ilé tó ti fẹ́ jáde, Kò mọrú mindset táwọn òbí ẹ̀ ní tán ti fi tọ́ ọmọ yẹn, because mindset tá a bá ní ní àwọn ọmọ wa, either we like it or not, our children are reflection of who we are. Kí ni mo sọ? Àtọmọ wa ọkùnrin ni o, àtọmọ wa obìnrin ni o, they are reflection of a part of our character. You cannot separate your children from you. And you cannot say, "I'm just like that, my children." And the way you are, that is how they will find your children somehow. They may not be reflecting that character now. They will reflect it tán bá fẹ́ ọkọ àbí tán bá fẹ́ ìyàwó tán. Mo tún gbà ládùúrà sílẹ̀ kan sí gbogbo abiyamọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí, tó jẹ́ abiyamọ gidi, tó jẹ́ abiyamọ gidi, tó gbàdúrà, tó ti fi ọwọ́ gidi ṣiṣẹ́, tó dẹ̀ tí ò dẹ̀ fẹ́ kó dànù lójú òun. Agbọ́rọ̀ Ọlọ́run, ọmọ wa ò ní ṣìgbé, because majority àti ṣiṣẹ́ bó ṣe yẹ ká ṣe, Ọlọ́run ti fún wa ṣe. Kọ́ lọ́jọ́ èní, kó má jẹ́ kán ṣíléyà, kán má ṣínú ilé, inú ilé tó jẹ́ pé oró ti wà nínú ìyá tó fẹ́ lọ bá gẹ́gẹ́ bí ìyá ọkọ àbí ìyá ìyàwó. Oró tó ti wà nínú ẹ̀ fún ọkùnrin tó ti ṣẹ̀ ní ọdún gbọngbọnrán tí ò dáríjì, tó ń gbé kiri, tó jẹ́ pé reflection wọn á dẹ̀ ń rí lórí social media pẹ̀lú wà tí majority ń wò àti comment tó ń kọ kiri. Tẹ́ bá wo comment ẹlòmíì, you can say where they are coming from, pé eléyìí, ọkùnrin kan ti bá pò ó rí tí ò dẹ̀ lẹ́mìí ìdáríjì, tí ò lè let go. So gbogbo ọkùnrin tó bá rí, gígé jẹ ni. Gbogbo ọkùnrin tó bá ṣe nǹkan kan, àti tó kàn wọ́n àti tí ò kàn wọ́n, gígé jẹ ni. Ẹ ti mọ̀ pé irú àwọn yẹn, tí ọmọ bá ṣe mistake tó lọ fẹ́ ọmọ wọn, kọ́mọ wa ọkùnrin kó lọ ṣe mistake fẹ́rú ọmọbìnrin bẹ́ẹ̀ yẹn, the next thing tí ìyá yẹn máa máa sọ fún ni, má gbà fún, má jẹ́ kọ́kùnrin kan ba tiẹ̀ jẹ́, ó yá, ṣe báyìí fún, ṣe báyìí fún. Á máa wá kọ́ oró sínú ọmọ ẹ̀. Oró tó bá wà nínú ọká ló ń pa sínú ọmọ ẹ̀ náà. Irú wọn náà máa máa tọpinpin ilé ọkọ, ilé ọmọ wọn. Good afternoon, Princess tèmi nìkan ṣoṣo, how are you? Shanko Eno, good morning, my darling brother. Àbí sister dẹ̀ ni, àmọ́ bóyá obìnrin ni Shanko àbí ọkùnrin. Wọ́n á máa wá poró burúkú sínú ọmọ tó bá fẹ́ ọmọ yàn. Ó yá, má ṣe eléyìí ni kò ṣe, ó yá, ṣe eléyìí. Ní àwọn ọmọ tán fìfẹ́ pàdé ara wọn, tán fẹ́ máa fìfẹ́ lò, ìyá bá kó oró sínú ẹ̀, á bẹ̀rẹ̀ sí ń kó pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sémi o, má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sí wọ o. Kò, ìyá yìí ò fẹ́ mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ìbá wípé wọn ò mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, òun náà ṣe ń bọ́ sórí social media, tó ṣe ń bá ẹni tí ó ṣẹ̀ wọ́n, tó ń ṣépè fún kiri. I always say something pé ọkùnrin tó bá ṣẹ̀yìn ni kẹ́ kojú ìjà sí. That man that has offended you, go and face him. Leave other men that has not offended you. The man that has disappointed you is the man you should face. Leave the one that does not have anything to do with you. Whatever he does with his wife is their business. They will sort themselves out with time. Òun ló fi jẹ́ pé you can see me, ọ̀rọ̀ Mercy, how many times ni mo fi sọ While other bloggers are still talking on Mercy, mo ti move on. You know why? Ibi tọ́mọ bá wọ̀, ọjà òkùnkùn ni. Kazeem Adeoti àti Fúnṣọ́, wọ́n bímọ fúnra wọn. Mercy Aigbe, kó tiẹ̀ jẹ́ pé òun gan ló bí, òun ló ní jùwẹ̀m, òun ló bímọ fún, kó jẹ́ pé ó bímọ fún Adeoti, wọ́n á sort ara wọn out with time. Kí wàá ní tiwa gbọ̀ràndùn lórí social media? Ilé tí ò bàjẹ́, tó jẹ́ pé wọ́n kàn ní issue kékeré tó jẹ́ pé time ló máa sort it out. We will now use social media, we destroy it finally for them. Obìnrin tó rí ẹ̀ ò bá pé, I love Fúnṣẹ́ Adéolú, Fúnṣẹ́ àbíkẹ́ lórúkọ lady ìyàwó Adéòtí, wípé at a point she kept her mouth. Mo rí ibì kan tó grant interview ibì kan o, but ní òpin mi. But I hope she didn't go further, because ibi tọ́mọ bá wọ̀, relationship tọ́mọ bá ti wà, kò yẹ kó bàjẹ́ tán. You have issues ní time will sort that issues out. The same thing with May and Yul Edochie. Of course, there is no woman, no woman on earth, including my humble self, no máa gbéyàwó wá bá, bring a second wife for, tí ò ní japoro. Because tó bá ń pòwe wípé nǹkan ẹni òun di méjì kínú bí ni pé say something, when something becomes double, person dey happy. No be the kind of that kind double person dey pray for. Say, oh yeah, they don bring another woman for you. Roslyn Jacobs, ẹ káàsán mà, abẹ́ káàárọ̀. No woman, including my humble self. May was handling this issue maturely at a point before social media started hyping her to hype it. Wọ́n wá ń bá hype ẹ̀, wọ́n ń bá hype ẹ̀. Now, their marriage is almost at the brink of total collapse. Yul Edochie never said, "I don't want to marry my wife again." She remains my wife, mother of my children, my children that I love. He never said he doesn't want to. Not only that, he showcased how much he loves his children at any fucking time. He's always showing it on social media. And everybody knows wípé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀. Ó lọ fẹ́yàwó méjèèjì. Something must have led it to that. Ó dẹ̀ wò wípé the honourable thing to do is to marry this woman. Men can love more than one woman. It is women who don't love more than one man. It is the way nature has made it. Even that Bible that they used to preach against polygamy for you, there are more than lots of polygamy relationship in it. A lot that are not, that you don't even know. And yet these people are called special people. You people should stop your ranting on this guy's page. It shows you are uncultured. Most of you women, it shows you are bitter. Especially the women under his page. I went to check the comments I was seeing, mostly women. It shows you are in pain. Take your pain to the person that has caused you pain. Òun kọ́ ló cause yín ní pain. Already you are helping him to break the marriage of his first wife. Tí first wife yẹn, Mololuwa, thank you. I saw that video. Mo ní mo máa fi video yẹn ṣe show. Mo gbàgbé ni, mi ìrántí record ẹ̀. Korra Obidi said, "The next man I'm going to have, I will never let any social media to know that man again," because she knows the damage. Initially, òun àtọkọ ẹ̀ wọ́n kọ́kọ́ separate, fine, they brought it to social media. But the comments alone was able to help them to break it finally.
The way social media is breaking Yul Edochie's own too. Yul Edochie put this post yesterday. He put up this video on his page. He said, still one of the greatest actors in Nollywood history and the best voice in show business. Of course, only voice in here. So I watched the video. It's just a few seconds. Ẹ gbọ́.
You're working. What is wrong with you? Huh? Why are you being stupid? You want to die?
Of course, ṣe rí bọ̀bọ̀ yìí, he has the voice tó jẹ́ wípé will melt any woman. So sometimes I think most of you under is this thing. Ṣé ẹ̀ ń fi bọ̀bọ̀ yìí masturbate ní àbí kí ni? You women going under use post. Tẹ́ ló ń bu. Look at the comments people left on his page. This one said, I am ọgbọ́n, I am ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Make una stop all this film o. E no dey make sense. Another one say, make una stop dey act all these Nollywood epic movies. Abeg, e dey occupy unnecessary space for my subscription. This one said, all these home movies be giving someone ulcer. I just because this guy went for another woman. Ẹ máa gbọ́, ẹ máa wo bitter comments. This one said, you are my road model, road when I stand. You are my role model when I small. Please rest because it looks like something is wrong mentally. If not, WTF is all this on your page? You said on his page, right? On his page, not your page. Naija sán lórí o. I can't, let me read it clear. I can't see it clearly on that place. Let me read it. Torí glasses. One Sazi Chomzi said, see me trying to love you back. You good at what you do, you okay? This one said, now only this type of movie you dey act. Mo fẹ́, I'm looking for the ones where they actually abuse his children, his wife. I mean, the new wife. This one say, Odiegu, Odiegu, come back, ask you, Biko, shift. You don't cast totally. Small time now. Now that desperate me first off, because if I mention it, okay, that desperate blah blah blah. Second option, Apa, Rice Juju, Austin go soon comment. Onyoshi, Amu wey dey do as if she never see man before. Follow man for nyash bumper to bumper. She wan peme on top another woman's community prick. Chai, Ije Uwa. Wow. On something. That person said Lady Pashi, that's her name. On something that is not your business. Now you abuse. Most of these ladies, they are not married though. Most of these ladies, they are not married. The ones that are married, they are not happy in their homes. On top somebody wey no offend you. Wow. Just wow. Ah, Naija ó yẹ kán kó wa kúrò lórí social media. This one said, Asaba Wood, not only Nollywood. Those that did Nollywood with passion are the likes of Emeka Ike, Ramsey Nouah, RRMD, Liz Benson, Omotola, to mention a few. The Asaba Wood are celebrity seeking for notice. Kí ló kàn yín? Eléyìí ni, you think I am yours. That is the name of the person. Said, Omo, first time of commenting on your page since the saga. You, it's time to rest and be off social media.
Omo, wetin your page turn to, your eye sef no believe am. On top matter wey no concern una. Naija wa toxic, seriously toxic. And that is why somebody said, instead of changing Nigeria, they need to change the people in Nigeria. They need to change the people in Nigeria. Because I wonder how you go under somebody's page, ẹ dẹ̀ fi ara balẹ̀ for a decision he made for his life that will never in any way that it will never in any way add all the abuse you are abusing him. What has he added to your life? Or what has he taken from his own life? What you don't even know is that he's even using you to cash out. Àtòun ni o, àtìyàwó ẹ̀ ni o, àti the other lady ni o, the second wife. The more you abuse them, the more they are making money out of you. For somebody who has not in any way offended you or have any business with you. Ẹ bọ́ sí abẹ́ comment page ẹ̀ before he post something, I don go there begin abuse am. Somebody say, "Yes, bros, that is why you are the King Solomon of our time, for marrying just two wives." Just two wives, ó ti di King Solomon. Tóun bá jẹ́ King Solomon, kí lẹ fẹ́ pé Kwam One? Ẹ dẹ̀ farabalẹ̀. Eléyìí ní, "Ọ̀gá, stop praising yourself, let people praise you." Another person, yèyé ní Eze Chikozie, "Allow people to praise you, don't do that by yourself." Of course, lẹ́yìn ọba lòun dá ó dá ní. He knows wípé òun ní talent and he's showcasing his talent. Voice ẹ̀ lásán owó ni. His voice alone is money. And these are the people tó jẹ́ wípé people will marry tomorrow. You are looking for husband, you will go under people's comments. Ẹni tó fẹ́ fẹ́ ń ṣó ẹ, á ti wo orú èèyàn tó jẹ́, á ní àyà jápa. Most Nigerian guys now, you will hear, "I would rather marry a foreigner than to marry Nigerian babe." To the extent, while in Nigeria, our guys are looking for women outside Nigeria because of your attitude. What you are exhibiting outside is too toxic. In your comments, your comment is showing exactly who you are. Your comments on issues that does not concern you in any way. Yul has not done anything bad. He has not sinned. He decided to have a second woman. He is financially capable to. He wants to. It doesn't matter the woman he marries. You can carry cry juju from now tomorrow. If they dey take juju marry husband, if they dey take vegetable marry husband, why you never marry too? If na so e easy to take juju tie man down. Ẹ ó ti ṣẹ̀fọ́ fún ni, ó ti rò fọ́ fún ni, ó ti jẹ́ kinní kan ni. If na so e dey easy to tie man down. Ṣé mọ̀ wípé wọ́n tún ti fi ẹjọ́ péjì mi sùn? Wọ́n tún ti fẹjọ́ péjì mi sùn láti àná tí mo ti sọ̀rọ̀ olórí burúkú Maito. Àtàná tí mo ti sọ̀rọ̀ Maito, mi ò dẹ̀ bú, mo yìn ní wípé Maito, ìwọ kọ́ ló ṣe àwọn babes tó wá ń gbowó lọ́wọ́ ẹ̀ náà ṣẹ̀. Ṣe ni pé wọ́n tún ti drop views mi gan. Gbogbo yẹn àjọ Facebook àtàwọn tó ń fẹjọ́ sùn, gbogbo yẹn àjọ ẹjọ́ wà alright. Wọ́n àwọn tó ń Lulu, I think the people that are following him up and down, I don't think they are okay. The people abusing him for a decision he made for his life that is going to live with either the good or bad consequences. The people following him about to help him to help me to abuse him, I don't think they are okay. If they are okay, they will not be doing that persistently for how many months now?
How many months this guy decided to take a second wife and you are still on the case? How many weeks? I mean, I'm sorry, how many months? And you are still following this guy up and down. It shows that pé ẹ̀yin náà ń wá nǹkan míì. It's affecting me and my girlfriend now. Reason because I don't have job now, but now she did not call me up till now. Social media is destroying relationship, trust me. It's really, really destroying relationship. When you bring it out there, the opinion you will get. I blame our parents who put that nonsense of juju in our head. Must everything be juju? Kò yé mi o. Everything need juju. If a man loves a woman too much, na juju. If a man decides to do the right thing, na juju. If he make mistake, na juju. Everything na juju. Just the way àwọn oníkiriyó dey blame everything on Satan. Just the same way. Ṣe rí i pé wọ́n tún ti drop views mi gan ìtorí ọ̀rọ̀ Súlè tí mo sọ. Ọlọ́run jẹ́ abọ́nú wàhálà tí Naija kó sí, especially wàhálà ẹ̀sìn àti bọ́ wa nira because they are stifling our voices. Kí ni mo sọ tán drop views as at àná àbí ìjẹta tí mo ṣe show, my views on the two platforms were 100 and something, almost 200. Gbọ̀ngbà títí gbẹ́rọ́ lẹ́nu ilé ọ̀rọ̀ Súlè, wọ́n ti drop ẹ̀ láti àná yẹn. Àti ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Súlè, tó bá yẹ pé wọ́n ló lọ report mi àtàwọn boys ẹ̀ tán fi já mi or whoever ló ń report page mi, ẹ̀ ní kúre, ẹ̀ ní ṣe oríire. Kí lẹ́yìn report page mi fún? Kí lẹ́yìn report page mi fún? Èmi ní kẹ́ máa ṣòṣe orí burúkú tí gbogbo yín ṣe kiri ni. Ẹ ọmọ mi máa bá mi add Instagram mi, ó máa bá mi ṣe, ó máa bá mi add ẹ̀ sórí streamline yìí tí mò ń lò. So I thought I would be able to do it this morning, but ó pẹ́ jí, so ó máa bá mi ṣe, òun ló máa ń bá mi ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, so á bá mi ṣe, but mo lè stream fúnra mi, mo lè manipulate other things on the laptop, but adding yẹn òun ló máa bá mi ṣe because mi ò rántí password mi mọ́. Ẹ wà alright. Gbogbo ẹni yòówù tó bá jẹ́, àtẹni tó bá rí mi as competitor, anybody tó bá lọ ń report page mi, ẹ ní kú re. Ẹ̀yin tẹ́ ti sán lórí, ẹ sán lórí. Òun ló fi jẹ́ pé Nàìjíríà ò lè dáa. Kí lẹ gbọ́? Nàìjíríà ò lè dáa. God of man tí olè attack ní church ẹ̀ pẹ̀lú bling bling, God of man, wọn ò report page ẹ̀ náà. Ó yìí wà lórí social media lójoojúmọ́ tó ń jáde. Wọn ò rẹ̀ sì torí ẹ̀ ṣépè fún. Ojoojúmọ́ ló ń jáde, ó ń jáde more than twice a day lórí page ẹ̀, tó dẹ̀ yìí ń ṣiṣẹ́, tó lóun ń ṣiṣẹ́ lọ, tó yìí ń gbáwọn èèyàn lọ. Wọn ò report page ẹ̀ dì sí. Àwa Nàìjíríà, ṣé ti rí pé Nàìjíríà ò lè nọ́rọ̀ lọ? Tó bá ń sọ ẹ̀tanú, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ajẹyàn lẹ́sẹ̀, especially láàrin àwa Yorùbá, ká máa fàyàn wálẹ̀, ká máa rí wípé èèyàn kan ẹjọ́ ń fi gbàgága ni. Ojú ọ̀run dẹ̀ tẹ́yẹ́ fò láì farakanra. Ó tẹ́yẹ́ fò because gbogbo ẹ ti rújú báyìí. Wọ́n láwọn kan náà tún wà tán máa ń ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀ tó ń tiẹ̀ níṣe pẹ́kẹ́ tẹ̀ ní mọ̀pọ́n wà pẹ̀lú yín. Àwọn akọ̀ máa fẹjọ́ sùn ní tán bá dẹ̀ ti ń fẹjọ́ sùn, ojúwe ò fẹ́ gbọ́ nǹkan kan, á máa reduce, á máa reduce. Èmi ò lè ní fowó ra viewers. Content mi da ní tó bá yẹ ojúwe á jù mí lẹ̀, bó dẹ̀ wù kó má jù mí lẹ̀, mi ì fi jẹun. Ọba tí bá lè ṣe máa ṣe kórí àwọn èèyàn wá lè pè. Gbogbo ẹ̀yin tẹ́ ń búyàn káàkiri social media, àwọn ọ̀rọ̀ tí ò kàn yín tẹ́ ń dá sí, àwọn èèyàn ń wò yín, wọ́n ń wò ṣe yín, wọ́n ń wo ọ̀rọ̀ tẹ́ ń sọ, wọ́n ń wo comment tẹ́ ń filẹ̀. Ẹ rántí pé ẹ bímọ, ẹ rántí pé èèyàn kan ló máa fẹ́ fẹ́ ọmọ yín, tọmọ yín máa lọ ní ó ní yóò fẹ́ pẹ̀lú. Ṣé tẹ́nìyẹn bá wá rí wípé ọmọ yín náà fẹ́ fẹ́, kó ní rọ́ má fọmọ ẹni yìí o, báyìí báyìí ló ṣe lórí social media.
Ṣe é rí i pé ẹ máa fi tiyín kó bá ọmọ tẹ́ bí? Ọ ìwọ tó tiẹ̀ tí ní ọkọ tó jóbìnrin ò lọ́kọ, orí social media, comment tó ń filẹ̀, all they need to do is to type your name. Àwọn comment tó máa ń kọ kiri á dẹ̀ máa jáde, á máa jáde, á máa jáde. Tó bá tiẹ̀ ń bò wá nínú ilé, tó ń bò wá one on one tó ń rí ẹ, tó jẹ́ kó rí social media gangan ni reflection character ẹ, they can get to know. Wọ́n á get to know. Lady tó pa ọkọ ẹ̀, tó sun ọkọ ẹ̀ nínú ilé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyọkọ ẹ̀ ní àkòdé ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn ò mọ nǹkan tó wá kọlù irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Ó fìwà bò ni, ó fìwà ó fi bò. Ọmọ wọn náà wá yóò fẹ́, kò forí pípé yóò fẹ́ kó mọ irú ẹni tóun bá deal. Òun ló dáfá fún wípé message lásán lórí wọn lọ́mọ wọn tí ìrọmọdì sí, ó dẹ̀ gbé petrol, ó dà á lu ọkùnrin yẹn, ó dẹ̀ sún níná, ó sún níná, tọ̀wọ́ náà parẹ́. Òjòwúbìnrin wọ́n ti ní tó wù bá ti obìnrin bá ti ń jowú jù, tí ò bá parẹ́ á pọkọ. Tí obìnrin bá ti ń jowú jù, tí owó ẹ̀ tí ò ní limit, kó mọ ibi tó máa fi boundary sí, tí ò bá parẹ́ á pọkọ. Ìmí àti ẹ̀ tí wàá ṣekú pa ọkọ àtàrẹ̀ òun nírú ti girl yìí. Odubia, good afternoon, how are you? Òun ni ti irú ọmọ yìí. And tẹ bá lọ sórí social media ń sìn, reading comments, I enjoy reading comments. Why? Ó máa ń jẹ́ kí n feel the kind of people táwọn èèyàn wá jẹ́ and the kind of mindset tí wọ́n ní. Wọ́n kàn la akàwé ni. Majority of Nigeria, wọn ò kọ́gbọ́n orí. Ọ̀tọ̀ ni kéèyàn mọ̀wé, ọ̀tọ̀ ni kéèyàn kọ́gbọ́n orí. And majority ò dúró gbẹ̀kọ́. Wọ́n kọ́ mi kò kọ́ rẹ̀, wọ́n kọ́ ìmíì kò kọ́ ara ẹ̀. D-boy, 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 níbo ló wà? Okay, one minute, ẹ jọ̀ọ́. Ó dà pàkàrà yẹn ti ready. Ẹ má bínú jèrè, mo lọ wo nǹkan tí mo gbé sínú oven yìí. Not all, but most Nigerian women are very toxic in nature. Òun náà ni mo sọ, not all. Ṣebí Nigerian women lèmi náà. I'm not saying all, but most, a lot, and it's increasing by the day. It keeps increasing by the day because the younger ones tó jẹ́ kó jẹ́ pé they will see we the older ones as mentors. What they are seeing from older ones, ó ń jẹ́ kán máa follow path yẹn, so it makes it increasing. Àwọn older, àwọn majority older ones tó jẹ́ pé these younger ones are supposed to be learning from, so that à á calm wọn, à máa fi ìrírí ayé fi bá wọn sọ̀rọ̀, à máa sọ fún wọn pé ayé ò rí báyìí, báyìí láyé ṣe rí. Example that age group mi gan, majority age group mi gan fi sílẹ̀ kò ṣe emulate. It's now getting to the stage ó jẹ́ wípé the younger ones, they would rather marry an outsider than marry our girls. Olu Saito, good afternoon. So lé single ladies tó máa lélẹ̀ pọ̀ gan, wọ́n yìí pọ̀ dáadáa, wọ́n yìí pọ̀. Ṣe bẹ́ẹ̀ mọ̀ jájà ní olùgbèjà níyín.
Ṣèbólùgbèjà ni yín, ẹ̀yin younger ladies, ẹ̀ ń gbèjà àwọn ọ̀rọ̀ tí ó kàn yín, ẹ̀ ń gbèjà ni, ẹ̀ máa kọ comment up and down, ẹ̀ máa dá sí nǹkan tí ò kàn yín, tí ó yẹ pé ènìyàn ò ṣẹ̀yìn. It doesn't mean you shouldn't leave comments, but you will leave your comments with your opinion without being toxic, without being insultive. But ẹ mọ̀ ṣe, majority yín o, you don't know how to do it. Majority adẹ̀rẹ̀ àwọn tó mọ̀ ṣe. Lady kan, there was a post tí mo fi lẹ̀, that lady comment, she put her comments down and we tried to correct her. Despite all the corrections everybody was bombarding with her, she remained very polite in responding back. She was very polite in her response, despite the flood of reply on her comments, under her comments. She was still very polite. Mo wá wo girl yẹn títí, mo lọ wo picture, mo ní wọ́n máa tọ́ ọmọ yìí o. Mo náà tọ́ ọmọ yìí, ọmọ yìí dẹ̀ tọ́ rẹ̀. She made a comment tó yẹ pé she was wrong and we were trying to correct her. And of course, some people came with some correction that was not so nice in their response. But this girl, this lady, young lady, she remained very polite in her response, very respectful in her response. Kò ti torí ẹ̀ kó insult anybody, kò ti torí ẹ̀ kó sọ̀rọ̀, kó búyàn or kó ṣépè. And she was responding back. Mo wá wo ọmọ yẹn títí, mo ní wow. So ayì nírú ọmọ kankan báyìí tó ń kọ́, tó dẹ̀ tún kọ́ ara ẹ̀. Ìbẹ̀rẹ̀ la máa ráwọn kan lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n, lórí ẹni tí ò ṣẹ̀ wọ́n, wọn á dẹ̀ bọ́ sórí social media. Èyí tó máa ṣépè á ṣépè. Ariwo lásán tiẹ̀ lè pé yín yẹn náà anyway. Ariwo lásán ni. Àfi tó bá ṣẹni náà, tó bá ti ṣẹni yẹn, ariwo ni. Àbí tẹ́ni yẹn bá ṣẹ̀. As long as that person has not offended you, curse from now till tomorrow, nothing. And that is why all the curses they've been raining on politicians, raining on Dubai, orí Dubai, raining on Buhari, raining on Tinubu, raining on all the rest. You can see it has not affected them. Curse from now tomorrow, as long as that person has not done anything bad to you. Ẹni tó bá ṣe nǹkan fún ẹ ló lè ṣépè fún. And that is, ṣé orí èpè máa ń ṣiṣẹ́, kò ń èpè ń dédé ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń rò. Ọ̀dọ̀ wa ni mo dẹ̀ tí mo pa ti ń ṣépè, òyìnbó ń ṣépè. Èpè ta ní tó máa ń ṣẹ́ yìí, tó bá lè ṣépè, wàá kọ́kọ́ wò pé ṣé ìwọ gan, ṣé ò ṣe nǹkan tí ò dáa fúnyàn? Ṣé ìwọ gan fúnra ẹ ò ṣẹ̀yàn rí? Ṣé ìwọ fúnra ẹ ṣọ́wọ́ ẹ mọ́? Ṣó ò bíyàn nínú rí? Ṣó ò ṣe nǹkan tí ò yẹ kó ṣe rí tó need àti apologize? As long as tó bá ti ṣe rí, èpè ó múyàn bẹ́ẹ̀ yẹn. Èpè ó dédé múyàn. Ẹni tó bá ṣe nǹkan èpè lèpè mú. Buhari has offended every Nigerian. Has he offended you directly? Because he couldn't rule well, right? That's what you mean. He couldn't do the things he's supposed to do. But he has not offended us one-on-one, as in personally. That's what I mean. Nǹkan tí mo mean nìyẹn. He has not offended us personally pé one on one o, ó ṣe nǹkan kan fún wa. He didn't do economy well. He didn't do this. No security, blah, blah, blah. That is the thing he didn't do. Wọ́n kówó jẹ. And okay, let us even assume pé ó ṣe gbogbo wa. Kí ló dé tí èpè ò ṣẹ lórí ẹ̀? Ó yẹ képè ṣẹ lórí ẹ̀ ni. I think, Auntie, don't you think the advent of fracas contributed to the violence going on on Nigeria social media? Very likely.
Very likely, but I don't want to talk about, you understand, Olawunmi, please. Very likely. Ẹ jẹ́ ká tìyẹn kúrò níbí. Mo sorry fún obìnrin mi. Mo sorry fún ìyá mi lórí social media. You will not know wípé Aunty Adunni has offended me personally. My son is at home now because of ASUU strike. But you have option with that ASUU strike. On this kind of thing, I agree with you. Shey you understand? Even èmi gan, my son had to stay at home because of ASUU strike for about a year and 3 months before he relocated, before I say, "Yeah, come, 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 leave that country." So back to Omowunmi Lasisi, you are right. But mo sorry fún àwọn obìnrin kan. People are watching you. They are looking at what you are doing. It's coming back to your children. Mi ò ní ọmọ mi ò ní fẹ́ fẹ́ ọmọ ń sìn. Ọmọ mi ọkùnrin àbóbìnrin kó wá gbé ìyàwó wá. Kí n wá rí i pé ìyàwó ìyá ìyàwó ẹ̀ o, ó ti ṣàwọn nǹkan kan lórí social media rí. Àìrọ́ irú stain tí mo fẹ́ kọ́ nìyẹn. Màá sọ fún yín pé ò tí ì rí ìyàwó fẹ́. The same thing pẹ̀lú ọmọ mi obìnrin. Kò lè lọ sọ pé mummy ọkọ mi leléyìí, ta lọ́kọ ẹ, ta ni ìyá ẹ̀, ta ni bàbá ẹ̀. Ó wà very important. Ẹni bí ni là á jọ. A fruit is not far from the tree. Ọlọ́run má bà tiwa jẹ́. Iṣẹ́ tí n ti fàárọ̀ ṣe. Ìyàwó ọmọ kan àbọ́kọ ọmọ kan ò ní wá dàrú. Kókó wá lásàyè ọmọ mi fún mi later. Kò jẹ́ bó ṣe jẹ́. Ṣálàáfíà lẹ wà jèrè ẹ̀yin tèmi. Àwọn ará bí ti ṣe bọ́n ṣe ń ṣe ègé, wọ́n ti fi ẹjọ́ wa sùn. Èmi náà slow down fún wọn. So in case tẹ́ ẹ bá rí mi for some days, màá slow down fún wọn. Ṣó yé yín? Tí n bá slow down fún wọn for some days tí mi ò yọjú sí social media, mo lè máa ṣe recorded bí ṣe ń ṣe ń gbà kan kí n máa post ẹ̀. So I might have to do that. I might have to go back to that for some days so that wọ́n á tún fi, because wọ́n ti, ẹ bá notice, wọ́n tún ti lock wa again. As àtàná gan, mo yìí lérò púpọ̀ díẹ̀ when I did my shows yesterday. But ẹ bá rí i pé wọ́n ti drop, wọ́n ti report again nìyẹn. Mo dẹ̀ rí notification ní àná, but no problem. So màá tún relax. Ṣó ti yé yín? Màá tún relax for some days. So I might just have to be posting recorded videos, short short videos again until tí wọ́n bá tún, táwọn náà bá tún ti fi mí lẹ̀, tí wọ́n tún ti gbójú kúrò, then I will come back again like I did now. So ẹ ní bínú tẹ́ ẹ bá rí kí n wá live. And we will continue to do our educative shows. We will continue to do our awareness. We will continue to call ourselves to order. We will not stop. What the little we are doing, we know we are touching lives. We are awakening people's senses. We are making people to wake up and make betterment of their lives. Adetutu, mo ti gbọ́, I will tell my son to do it. I will tell my son, but tí n bá máa ṣe live náà, mo yìí máa tún connect ẹ̀mí lé. So I will do it, don't worry. I think it is time I do. But ṣé rántí pé àwọn náà ní wọ́n ní Instagram? Ṣé rántí pé Facebook náà ló ní Instagram? Ṣé rí pé àwọn náà náà ní? The bottom line ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ni wípé àwọn God of men, they don't want us talking about them. Wọn ò fẹ́ ká sọ̀rọ̀ àwọn energy sapper dẹ̀ ni wọ́n. Wọ́n ń sap energy yàn gan. Ṣe energy, because bí ìgbà téèyàn ń gba oúnjẹ lẹ́nu wọn ni. Ṣó ti yé yín? So àwọn náà defend it to any length. Clubhouse yẹn ò wúlò, mo ti lọ wò ó, mo ti delete ẹ̀. Ẹ lè fi Clubhouse wé. Clubhouse yẹn yàtọ̀ pátápátá, mo ti rí Clubhouse yẹn. I think it's more for connection, making friends and all that. I downloaded it, I saw it, and mo wò wípé no, it won't achieve the purpose. The platform tí mo feel pé one can achieve the purpose among our people, ṣó yé yín, among our people is on Instagram and Facebook, then YouTube. Those are the three platforms tí èèyàn fi lè achieve purpose of this liberation on our people. Liberation, awareness, educative, you understand, is on Facebook Club, Facebook, Instagram. And so for that Instagram, I know I'm long overdue to go there. So I will call my son kó bá mi ṣe ní ọ̀la, but I may not come online for 1 or 2 days purposely torí kíní ẹ jẹ́ kí n slow down. Tó bá ti ń ṣe báyìí, the best way to deal with it is to slow down. Tẹ́ bá slow down, tẹ́ bá máa padà, kíní yẹn á ti kúrò. Whatever button tó press á ti release. Because up till now, even as at that yesterday, that I have about 100 and something to watch me. As at yesterday, Telegram is not the same thing too. Telegram ṣẹ̀ṣẹ̀ ń dìde ni. Ṣó yé yín? Telegram ṣẹ̀ṣẹ̀ ń dìde and you can't do live shows on Telegram. Àbọ̀ ń ṣe live shows on Telegram ni. Because ṣé rí, even this Facebook thing, I don't have to do live shows. It's because I know people love live shows. Live shows yẹn gan, to me, ó ń gba time fún mi. Ó ń take time, then sitting down for too long is not good for me. But iṣẹ́ tí mo ń ṣe, iṣẹ́ ìjókòó ni, so ìjókòó yẹn affect me already. So sitting down again doing shows, ó máa affect me. So I can still stay on doing recorded videos. Tẹ́ bá lọ wo àwọn recorded videos tí mo ṣe, èyí tí mo ṣe fún Maito, fídíò yẹn wọ 12,000. Despite pé button wà pressed on my page, the restriction button, even despite it, the video recorded one was at ó wọ, ẹ jẹ́ kí n wò, as at àná, ó wọ 12,000. Ṣe rí kẹ́ lè mọ̀ wípé ojú ìwé ó sínwín gan. Ṣé mọ̀ nǹkan tó ń ṣe? Àṣírí ń tú gan ẹ lórí Instagram, ẹ̀yin Telegram, mo mọ àṣírí wọn ń tú, but èèyàn mélòó ló wà lórí Telegram? Ṣé mọ̀ wípé káṣírí tú kọ́ lèmi ń ṣe? Mission oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kí àṣírí tú kọ́ lèmi ń ṣe. Kí àwọn èèyàn kórìí wọn pé àṣírí tú kò ní káwọn èèyàn má tẹ̀lé wọn o. Àwọn èèyàn yìí ń tẹ̀lé wọn. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, Maito wà ní one of the states in America presently. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, ó ẹ̀ṣẹ̀ dé. Àwọn èèyàn dẹ̀ lọ welcome ẹ̀. Káṣírí tú yẹn kò, mi ò rò pé àṣírí tútù yẹn is just for 1 or 2 days and they are moving on again and business continues. My own mission is to open people's eyes to their method of operation. Bó ṣe ń operate, the system they use, bó ṣe ń lo ọgbọ́n fi gbowó, àwọn prayer sọnù tó ń ṣe, the lies tó wà behind it, irọ́ tó wà behind àwọn prayers yẹn. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹ̀hẹ́n. Irọ́ tó wà behind àwọn prayer point tí wọn, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, mission tèmi nìyẹn. Àṣírí tútú kọ́ ni mission tèmi. So àwọn tó ń ṣe yẹn, jẹ́ kó máa ṣe yẹn. People are following that and we are following too. But èmi ni wípé nǹkan báyìí, tó bá sọ nǹkan báyìí fún yín, nǹkan báyìí ló mì ní irọ́ ni, because I was once there nínú system yẹn. At least mo, pastor's wife ni mí, mo dẹ̀ mọ ìgbà tí mo sọ ti Redeem, àwọn èèyàn nírọ́ ni mò ń pa, but àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n ní, "Aunty, in fact, for real, for real, for you saying it," inú ara wọn nìyẹn. But like I always say, ẹrú làwa náà jẹ́ níbẹ̀, ẹrú làwa náà jẹ́ níbẹ̀. So a lẹ́nu nínú nǹkan tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀, but àwa mọ̀ wípé òkè o, tá a bá gbowó o, ibi báyìí lówó ń lọ o, ẹ gbọ́dọ̀ yọ kọ́bọ̀ ńbẹ̀. Tẹ bá nídìí ẹ̀pẹ̀ yín lẹ tún máa dáwó. Ṣé ẹ lè lo ọpọlọ yín wípé why tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìyẹn lèmi ń ṣe. Why tá máa dá owó, tá tún máa send ẹ̀ sí wọn? Because ṣé rí, kò sẹ́ni tó lè dojú pé káwọn èèyàn máa lọ sí church bolẹ̀, kò possible. Ẹ má jẹ́ ká tanra wa, kò possible.
Àwọn èèyàn kan ti gbàgbọ́ wípé tí àwọn ò bá dé ilé ìjọsìn, àwọn ò tí ì sin Ọlọ́run. Wọ́n believe wípé Ọlọ́run ò sí nínú ilé táwọn ń gbé, Ọlọ́run ò wà pẹ̀lú àwọn, despite the fact wípé wọ́n sọ fún wọn wípé omnipresent ni. Tí wọ́n bá pe nǹkan ní omnipresent, ó mean pé ó wà everywhere, àbí? Ó mean pé kò síbi téèyàn bá wà, even gbogbo kọ̀rọ̀. Òun fúnra ẹ̀ gan sọ nínú, I mean, òun kọ́ ló sọ, even nínú ìwé tán gbélé wa lọ́wọ́, wọ́n sọ wípé ó sọ wípé tẹ bá wọnú ìwò ilẹ̀, òun wà ńbẹ̀ pẹ̀lú yín. So why tó wá jẹ́ wípé mo gbọ́dọ̀ dé ọ̀dọ̀ èèyàn kan, ibi tó wá fi ba ti dúdú jẹ́ pátápátá, tí dúdú ò fi ní gbọ́ ti yín láyéláyé, kò sí nǹkan tẹ́ lè sọ, wọ́n á máa tẹ̀lé wọn títí láyéláyé ni. Èmi ò dẹ̀ lè a lè sọ pé torí a fẹ́ sọ àwíjàre kí tán tán lẹ́nu. There are other things tí page mi tí mo lè fi ṣe tó máa better life àwọn èèyàn than ọ̀rọ̀ àwọn God of men. Ṣọ́rọ̀ mi yé yín? Ọ̀rọ̀ àwọn God of men nìkan kọ́ lọ̀rọ̀ tó wà láyé. Àìmọye tí ò sọ̀rọ̀ wọn tó ń dẹ̀ make impact in lives of people. Àti create awareness, ẹnu ti bó. Ṣé wọ́n yé tẹ̀lé wọn? Out of 1,000 tẹ bá sọ̀rọ̀, tẹ bá rẹ́yọ̀ kan tó gbọ́ ti yín pé òótọ́ lẹ̀ ń sọ, kẹ́ dúpẹ́. Mo mọ̀ pé ẹyọ kan tó bá bọ̀ yẹn, ó tó ṣọpẹ́ fún. Ẹ̀yin ò wá ní ká wá tẹ̀bà pa sórí ọ̀rọ̀ wọn. Èmi ò ní lómi ò ní ẹ rí wípé àwọn tó ń sọ̀rọ̀ wọn jù gan, wọ́n ti fẹ́ sọ àwọn di ẹni tó ní skọ́in lórí ni. Téèyàn bá takú sórí ọ̀rọ̀ kan, ṣé nǹkan tá yín sọ nìyẹn? Takú sórí ọ̀rọ̀ kan, máa sọ, máa sọ, máa sọ. Gẹ́gẹ́ bí majority àwọn tó ń sọ pé àwọn jẹ́ olú ìjọ yìí, ṣé ẹ mọ̀ pé àwọn olólù ìjọ yẹn náà wọ́n ní skoin skoin? Tó wọn bá ní skoin skoin, ẹ máa wo prayer point tó ń gbà fáwọn èèyàn. Wọ́n ní skoin skoin wọ́n fi ń make owó. Skoin skoin tí wọ́n fi ń make owó ni. Ẹ máa wo prayer point tó máa ń jù fáwọn èèyàn, táwọn èèyàn náà dẹ̀ máa pray ẹ̀. Ẹni tó bá kúrò lábẹ́ wọn lórí ẹ̀ pé dàmí lórí ẹ̀ tí ń pé bọ̀ ló ti ń normal. Ẹni tó bá yìí wà lábẹ́ wọn, wọ́n jọ sínwín ni, òsínwín pẹ̀lú òsínwín náà kóra wọn jọ. Ẹ̀ẹ́dẹ̀ decision àwọn èèyàn nípa nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tẹ́ lè ṣe. Tá a bá rí nǹkan tó ń ṣe tí ò dáa, àá tún sọ. For example nsìn, irú àwọn videos wọn tó bá ń jù, ṣé wá wọn ibi tó ń gbọ́n dé? Ẹ jẹ́ n tiẹ̀ delete. Ó ní fídíò kan tí mo ní ìdàtí. Ah, ṣé mo máa delete fídíò yẹn ṣá? Mi ì lè delete ẹ̀, kó wà ńbẹ̀. Tó bá yẹ pé torí ẹ̀ náà ṣe máa gbé kinní lé, kán gbé kinní lé. Tó bá jẹ́ torí ẹ̀ náà ṣe máa gbégi lé péjì kan, gbélé. Wọ́n ti ṣe fídíò wọn débi wípé tẹ bá play fídíò wọn nínú fídíò yín, ojúwe máa ó máa send notification sí yín, wọ́n á dẹ̀ sọ fún yín kẹ́ delete fídíò yín. Ibi tán ṣe iṣẹ́ wọn dé nìyẹn. Ó dàbí Dangote ni. Ṣé mọ̀ pé means of livelihood Dangote, ṣe rí tí mò ń sọ? Ṣé mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ wọn náà? Ẹni tó rí ẹ̀ bá pé, I make sense out of what I'm doing. Thank you, Ọmọ́wùnmí Lásìsì. 150 years of brainwashing, báwo lẹ ṣe rò pé ó máa easy? Ẹni tó rí ẹ̀ bá pé, bí ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti ń sọ̀rọ̀ wọn, mo dẹ̀ ti ń educate àwọn èèyàn wa already, láì dárúkọ wọn, láì dẹ̀ porúkọ wọn sí. Irú Dangote ń sìn, for example, ó ní factory is producing and everything. Kéèyàn kan wá jáde ní ọ̀la kó wá ní Dangote o, sìmẹ́ǹtì ẹ̀ tó ń pò yẹn o, kò ń ṣe sìmẹ́ǹtì tó dáa. Ṣe rò pé Dangote á dákẹ́, knowing wípé business òun ti ń go down? Ọkọ mi, bá mi gbé ṣúgà. Báwo la ṣe máa add Instagram sórí page mi? Fún mi ní sweetener kí n lò instead. Sweet lo yẹn àbí? Mo fẹ́ sweet lo sínú ògì mi. Ṣé nǹkan tí mò ń sọ, ṣé ó yé yín nǹkan tí mò ń sọ ń sìn? Ẹni tó rí ẹ̀ bá pé, á ti put ẹ̀ one and one together wípé ọ̀rọ̀ àwọn God of men yìí, they will do anything and everything láti protect business wọn. Láti ọdún Mo sọ fún yín pé some people have been talking about these people kémi tiẹ̀ tó dé. Mélòó nínú àwọn tó sọ̀rọ̀ wọn lórí ọwọ́ wọn bò dàbọ̀lẹ̀ látijọ́ yẹn? Hello, ṣé ń gbọ́ mi? Mélòó nínú àwọn tó ń sọ̀rọ̀ wọn káwa tó dé, tó ti ń sọ̀rọ̀ wọn láti bíi 15 years ago? Mo ní brother kan, ẹ jẹ́ kí n pè wọ́n tán bá sí lórí station, màá kí n wo bóyá lè bá mi sọ̀rọ̀ kẹ́ gbọ́ nǹkan tó máa sọ. Àwọn tí ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Ṣé ẹ mọ̀ wípé ẹrú tó bá ẹrú má, àwọn ẹrú kan wà tó yẹ pé wọ́n enjoy ipò ẹrú yẹn? Dangote will do everything to protect his business. Thank you. The same way. Hello, sir.
Please leave your message for
Oh, wọ́n wà ní station. Wọ́n wà ní station. Oh, okay. Ẹ má bínú o. Ẹhẹ́n, you can't free a slave who love their chain. Kí n ti wá. Mo máa ń sọ, ẹlòmíì máa ní bitter experience kójú ẹ̀ tó là. Some will have to go through bitter experience for them to have sense. We will keep creating our awareness the way they can, but I don't have the stamina. Ṣé ń gbọ́ mi? I don't have the stamina to stay on an issue and be dragging it while it is affecting me negatively. Go and ask people who build page. Àti build a page is not a joke. When you build page tí mo ti build tó ti wọ, ká ní kì í ṣe restriction, my page should be about hundred and something thousand followers now. The more people are coming on the page, the more tí social Facebook tó ń yọ wọ́n. For every addition téèyàn kan bá wọlé, á yọ 10. Not only that, ó ti turn off gbogbo notification àwọn èèyàn so that wọn ò ní mọ̀ tí bá wà online. Allow Nigeria pass through this. They are living in denial. Ẹ fi wọ́n lẹ̀ kán learn in a bitter way. Ṣé báwa kan learn in a bitter way ni? If somebody had told me 10 years ago pé màá sọ̀rọ̀ báyìí, màá ní rọ́. But when I was taught a bitter lesson from them, ṣé mi ò gbọ́n ni? Mo gbọ́n, mo tún wá make investigation fúnra mi. Just like that's my brother I'm trying to call. She said, "Aunty," ó ní, "ẹ má jẹ́ káwọn Nigerians sap energy yín. Nigerians are not ready to be free. Leave them alone. Ẹ jẹ́ káwọn people yìí máa jẹ lára wọn, ẹ má jẹ́ kán stress yín. Ẹ jẹ́ kán máa jẹ lára wọn. Ẹ jẹ́ kán máa jẹ lára wọn, ó dùn mọ́ wọn. Ṣe báwọn náà nára wọn, ẹ má jẹ́ kán stress yín." You all ibi tí brother yìí tán like show mi dé, tán like brain mi dé, they have a radio station. Wọ́n ní ṣé màá wá join radio station àwọn, àwọn fẹ́ kí n máa wá sọ̀rọ̀ ńbẹ̀. Mo ní kán fún mi ní time, mi tí ní enough time tó yẹn. Màá wá takú sórí ọ̀rọ̀ àwọn tó wú tó yẹ pé purposely, deliberately náà lọ fara wọn ṣe ẹrú. Kí n tèmi? Ó wù wọ́n kán kú sípò ẹrú ni. Ó wù wọ́n kán fi ara wọn àti sweat wọn kán fi sin God of men tán máa fi kú tọmọtọmọ. Kí wá ní ti tèmi nínú ẹ̀ tí màá jẹ́ kán máa sap energy mi? Ẹ wo ìgbà kan tí mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ wo nǹkan tó ń fojú mi rí títí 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 tí. Bẹ́ẹ̀ ni mo Wọ́n á da page bolẹ̀, máa bẹ̀rẹ̀ mi, wọ́n á da bolẹ̀, máa bẹ̀rẹ̀ mi. Eléyìí ni the only page tí mo rí grow tó wọ 20,000, tó fi wá wọ 80 something thousand. Ọ̀rọ̀ wo ni mo dá sí? Just because mo gbé analysis jáde wípé Jerry Koko ló ní ọmọ testimony yẹn kan lọ wò dáadáa, ó tán pẹ̀mù. Ibi tí mo ti kọjá àyè mi nìyẹn. Ibi tí mo ti kọjá àyè mi nìyẹn. So èwo ni gbàràn mi dẹlẹ́rù tèmi ajínigbé ṣe wá ṣe fẹ́ dọkọ ẹni nígbà téèyàn kan bá lórí òun yí bá ṣe ń sọ̀rọ̀ tó, báwọn èèyàn ṣe ti create awareness tó. Bọ̀bọ́ kan wà lórí social media, òun náà lóhun God of man ni, but ìyẹn náà máa ń sọ̀rọ̀ against àwọn God of man. Nígbà wàhálà yẹn yá tó ti pọ̀ jù, relationship issue ló bọ́ sí. Relationship issues ló ń ṣe ń sìn tó dẹ̀ fi ń make owó. Wọ́n á register, mo gbọ́ pé $200 náà fi ń register lọ́dọ̀ ẹ̀ tó ń ṣe counseling and everything. So kí n tèmi, kì í jẹ́ káwọn kan negativity wọn kó máa affect mi. Ah, èmi ní the sanity mi, mo fẹ́ wà happy fáwọn tán love mi. Èmi náà tán love mi, èmi nìkan kọ́ ni mo love ara mi. Mo fẹ́ máa look happy, mi ì fẹ́ wà stressed, mi ì fẹ́ wà stressed. Ṣó ti yé yín? Ẹ ní bínú ni tó bá dàbí pé bóyá tí n bá padà after tí n bá take one or two break, tí n bá padà, màá máa post kíní wọn o, mi ò ní stop. He's even doing matchmaking. God bless you. Nígbà tó dójú ẹ̀ tó pariwo títí pé ẹ yé fàyè yín sí àwọn people yìí, they are making money out of you. Ìgbà tó rí pé wàhálà yẹn pọ̀, wọ́n da page ẹ̀ bolẹ̀ lóríṣiríṣi, YouTube page ẹ̀ the same thing, wọ́n ṣe ṣégè fún. Ìgbà tó yá ló wòye pé ẹ gbọ́ kí ni wàhálà tòun gan lórí ọ̀rọ̀ yìí. I won't kill myself by myself. Ó yá shift sí relationship matter. Lẹ́yìn kí wá ṣe relationship matter nìkan, ó shift sí matchmaking, counseling, ó dẹ̀ ń jẹ́wọ́ lọ lórí ẹ̀. Ah, èmi àwa takú sórí ọ̀rọ̀ God of man. Àná tá a ṣe show alẹ́ ní hundred and something. Ìjọ wo ni mò ń ṣe show tí Rẹ̀mí Òdùalà? She is not even here today. Wọ́n tún ti turn off notification page mi. Òun lè ṣe ráwọn èèyàn. Wọ́n ti turn ẹ̀ off. The stress is much. Ẹni yòówù tó bá wà níbi tó bá wà kan máa rẹ́rìn pé ah, kò lẹ́mìí. Mi ò lẹ́mìí wàhálà because mi ò sick. Ẹni tó bá sick ló ń fa wàhálà tí ò lè sí result ń bẹ̀. Ẹni tó bá ti ní àrùn ọpọlọ ló ń takú sí ọ̀rọ̀ tí ò lè sí solution. Of course, tá a bá rí nǹkan tó ń ṣe, tá a tún rí míì, à post ẹ̀, à kọ write up. I think writing up yẹn gan ó ń fáwọn èèyàn ní sense better. Ẹ lọ sórí Real Talk with Adunitu. Mo fẹ́ fi nǹkan wọ̀nyí lórí péjì yẹn. Write up ní squan ni mò ń ṣe ń bẹ̀, mi ò post, mi ò ṣe live mi níbẹ̀. Ẹ lọ wo interaction tó ń lọ níbẹ̀. Ẹ lọ wo interaction tó lọ lórí page yẹn. Just write up ni mò ń ṣe ń bẹ̀. Write up yẹn, àwọn èèyàn dẹ̀ ń get sense ń bẹ̀. Sometimes writing is better, kán kà á fúnra wọn. Mo fẹ́ fi page yẹn wọ̀nyí. Write up lásán ni mo ṣe ń bẹ̀ jù. Mo ń bọ̀, mo fẹ́ lọ sórí péjì. Ok, ó ti ṣí. Ṣe rí eléyìí mo ẹ̀ṣẹ̀ gbé sí ní ti bàbá. Ẹ wo comment, ẹ wo comment bó ṣe lọ, ẹ wo comment lábẹ́ ní yẹn black. Ok, ṣe ti rí comment lábẹ́? Ṣe rí comment lábẹ́? A máa fi, thank you, a máa fi wọ́n catch cruise in a comical way. Tí comical way yẹn gan, àwọn èèyàn máa enjoy ẹ̀. Tí n bá ṣe yẹn gan, wọ́n enjoy ẹ̀ ju kí n ṣe live lọ.
Àwa fi life ṣe nǹkan míì. Ẹ jẹ́ ká fi time wa ká fi ṣe something else. A dẹ̀ need àti pẹ́ jù gan. Ká fi ṣe something else ní ṣókí. Àìmọye topic tí mo yìí lè treat tó máa motivate life wa as obìnrin, as ọkùnrin, as family man, as family woman, tó máa affect, tó máa ní impact pẹ̀lú àwọn ọmọ tàbí gan. God bless you, Barara tí mo máa ń pò ṣe kinní ẹ̀. Ẹ lọ wo Barara yẹn, wọ́n ti ó ní kí n gbé mi, ó ní kí n gbé òun wọnú show mi. Time ní problem mi náà tó jẹ́ wípé he was once, ó lọ sí Bible college, àwọn yẹn tún ní theological experience. Ẹ jẹ́ kí n wo tí n bá lè. Ó ní theological experience, ó lọ sí Bible school, ó ń tú àṣírí wọn gan. Ó ti open page, ó ti open page ní àná. Ó ń tú àṣírí wọn gan. Ó lọ sí Bible school, òun tún lọ sí Bible school, ó mọ nitty-gritty kíní Bible wọn yẹn. Á béèrè question báyìí, ẹ̀yin gan ẹ̀ nílé ìdáhùn, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé God of man. And of course ẹ̀ lọ́pọlọ, because wọ́n bá béèrè nǹkan lọ́wọ́ yín, instead of you to answer, ẹ máa ń búyàn ni ọ̀kẹ́ sá lọ. Like I asked a girl question today, one lady, she has run away since then. She couldn't answer me. She couldn't answer me. Ó sá lọ ni. Ó sá lọ ni. So ọ̀rọ̀ tí mo sọ lánàá, òun lẹ ti result ẹ̀ lẹ tún rí yìí o. Result ẹ̀ lẹ rí, wọ́n ti turn off gbogbo notification button again. Wọ́n dẹ̀ máa mú distribution. Yes, he has. He is. Ó tiẹ̀ ti come out plainly to say it. He has come out plainly to say it pé atheist lòun, kò hide it. And I don't think why we should fault him for his decision. Òun ló mọ nǹkan tó rí. So ó ti turn off notification button mi and distribution of the video. Wọ́n ẹ lọ wo fídíò tí mo ṣe fún Sule náà, wọn jẹ́ kán rí. Kì í ṣe èyí tí mo ṣe later tí mo ṣe yẹ̀yẹ́ o. Ṣé wọn pé tí later yẹn, bí ìgbà tí mo kàn ṣe yẹ̀yẹ́ nìyẹn, wọn ò lè pín ní nǹkan tí mo sọ gangan bẹ̀. Àfẹni tó bá gbọ́ nǹkan tí mo sọ pé Yorùbá, mo mix it up, àti Yorùbá àti òyìnbó àti broken, mo jọ pọ̀, mi ò dẹ̀ dárúkọ èèyàn specifically. My namesake, in theology school, they teach us that we can. Wọ́n ti turn it off ni. Even when you search, they won't let you see it, just because of that video I did yesterday. Ẹ àwọn tí Súlè Èdò kan máa lọ yanjú ara wọn, kò kàn mí. Èmi ò sọ̀rọ̀ gbogbo orí burúkú yẹn mọ́. Èyí tí mo sọ lánàá nìyẹn o, òun náà ṣe tún lock mi. Ẹ so tẹ́ ẹ bá rí mi for 1 or 2 days, kò ń ṣe wípé nǹkan kan ṣe mí. I just want to take a break again like I did the last time, kan tún fi wá sílẹ̀. So ẹ jẹ́ kí n máa lọ at this time. Ẹ ṣé gan, thanks for joining me. Their literature books, it's just a story book tó kàn compile oríṣiríṣi pọ̀, but people don't want to believe it. But their problem tí wọ́n nìyẹn, wọ́n lọ́lọ́run ló kọ. And when you ask them pé, "When did God write this book?" wọn ò lè béèrè. Who was there when he was writing it? Wọn ò lè béèrè. Okay, if this thing happen at that time, can it happen again? Wọn ò lè dáhùn. Instead, wọ́n á bú ẹ, ọ̀kan sá lọ. They never have rest. Èèyàn kan sọ fún mi pé that was what we were told. Mo ní, what if what you were told was not the truth? Kò lè dáhùn. Mo ní, what if what you were told, have you tried to find out if what you were told was the truth? 40 hustlers yẹn ló dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ ni, 40 hustlers tá tún sọ lánàá ló tún dá wàhálà sílẹ̀. But honestly, ìta ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ tó, because kò fokùnfà àwọn obìnrin yẹn, àwọn náà gbéra wọn lọ bá, àwọn náà dẹ̀ lọ ṣe business ní business gone wrong. They expected more, they wanted more, and he couldn't give. Of course he won't. He never wanted to. Ó ti sanwó iṣẹ́ tán wá ṣe. Mo léyàn wà lamẹ́ríkà bí ṣe ń sọ̀rọ̀, yóò ẹ̀ṣẹ̀ dé ni. State wo ló wá? Ṣé ní ò kì í ṣe Massachusetts? Ó wà lamẹ́ríkà ṣàbí ṣe ń sọ̀rọ̀ yìí.
Some people believe pé Bible yẹn, Ọlọ́run ló kọ. Some people believe pé Ọlọ́run ló kọ Bible tó jù láti sà látòkè sáwọn. Because they keep telling them in the book of the God said, God said, they keep saying that. So that is why they, and it is what has been put in people's brain, including people like us. But we, somebody like us, we know better. So ẹ jẹ́ kó continue. Ẹ jẹ́ kí wọ́n ṣe kí nìyẹn o. Kó continue. Ẹ máa gbọ́ Olúdẹ̀gún ní God created Adam and Eve, who begotten Cain and Abel. Cain pẹ̀mẹ́ Abel and ran to the city of Nod. City of Nod. Please, who were the people in that city? Mo gbé o. Common sense is not common. I have never thought of this. Wow. Okay, I will use it as a post. Thank you, thank you. Our question of the day. Ṣé òun jáde ni? Question of the day. Ah. Wow. Very thought provoking. Mo máa fi ṣe post nsìn. Mo máa fi ṣe post. So ẹ jẹ́ kí n relax pẹ̀lú ojúwe for some few days. Ṣé ti gbọ́ tẹ̀ bá rí mi kí n bọ́ta live. Ẹ jẹ́ kí n relax for some few days because of what is happening again. Ṣé ó ti yé yín? Ẹ̀hẹ́n. Then a tún padà. Who did Cain also marry? Níbo ló ti rẹ́ni tó marry? Since tó jẹ́, ah, ẹ jọ̀ọ́, ṣé ìgbà tó ń kọ̀wé yẹn, ṣé wọn ò rò pé orí àwọn èèyàn máa pé later ni or what? Ah, let me write this thing ní tiẹ̀ tó gbàgbé kí n kọ́kọ́ gbé. Ah, okay. He married from the city of Nod. Who are the people in the city of Nod? Kai! Ṣe é gbọ́ báyìí? Èmi ò tiẹ̀ rántí mọ́ because èmi ò ń kàwé yẹn mọ́. Mi ń kà á mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, it was beside my bed. Mo gbé sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì mi for protection. You know our mentality. Àtọjọ́ torí mi ti pé ni mo ti gbé kúrò nínú yàrá mi. Just like we should question the sanity of the God of men too. Trabaye, wọ́n gbé wa ń trabaye, another trabaye. Ẹ jẹ́ fi kíní ṣe comment bá ti bá yín sọ̀rọ̀ tó ń sìn. Ẹ ṣé gan, everybody. In case you don't get to see me online, this is what is happening. They reported as usual. So I'm going to take some days off, and trust me, I'll be back in few 1 or 2 days time. Mo mọ̀ pé kò ní pẹ́. I'll be back. Thank you, everybody. God bless you. And Kenny, wonderful day. Princess, thank you. Ọmọ́wùnmí Lasisi Olúdẹ̀gún, thanks for this thought-provoking question, and I'm putting it out right now. Thank you, Ọmọ́wùnmí. Tẹ́ bá sọ̀rọ̀, wọ́n á ní nobody is a thing of the spirit, you can't understand it. They need to explain. Àwọn oníròfò. Àwọn kan náà, ṣé àwọn pàwọn tó ń tẹ̀lé wọn náà yìí ń gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ò gbọ́ mọ́. Thank you, Fasasi. Love you all too. Ẹ ṣé gan. Oliroti, thank you. Everybody to join me, in case I miss out your name, I want to say thank you. For the people that are sharing, you are sharing, but wọn ò jẹ́ kán rí. I want to say thank you. I really, really need to pipe low. Ṣó ti yé yín? I really need to. But I'm going to put this question out now, right away, this moment. If you have not joined Real Talk with Auntie Aduni 2, that is two, number 2. Real Talk with Auntie Aduni number 2. Please follow the page in case. Then I have another page tó jẹ́ pé ìyẹn yìí clean, but kò sí follower for now lórí ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ń build ẹ̀ ni. Àǹtí Àdùnní, please follow too. Thank you for the follows. Thank you for not getting tired with all the stress they are putting us through. So because once the page bá ti ní problem tó ti ń report ẹ̀, they stay on your neck, they start monitoring you. So no problem. Kenny, wonderful day. Ọkọ mi. Ah, cleaning day lè ní.